Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello.
Ẹ káalẹ́ o.
Hello, PNP.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ó jàre, ẹ kú ètò.
Yes ma.
Ọ̀nà èèyàn mẹ́ta lèmi fẹ́ bá sọ̀rọ̀. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ìyá Kẹsẹ̀t. Ṣé ẹ rí màmá Kẹsẹ̀t, àwọn ò mọ bó ṣe ń lọ rárá. Mùmú ni wọ́n, múgùn bàbá múgùn ni wọ́n. Ṣé wọn mọ̀ pé àwọn sì tó ń ba ayé ọ̀kan lọ́mọ jẹ́ pẹ̀lú kẹsẹ̀tì wèrè tí wọ́n release yẹn? Èèyàn ṣé wọn ò mọ nǹkan tí ọ̀kan lọ́mọ fẹ́ gbà lọ́wọ́ Alájà Kùdí ni? Nìyá yẹn ṣe ń sọ nǹkan tí ò dá nípa Alájà Kùdí. Ṣáwọn ò mọ̀ pé ẹni tá a bá fẹ́ tà la máa ń bọ́? Kò yé àwọn ìyá yẹn pé ó ní nǹkan tó important lọ́wọ́ Kùdí tí Sákírù tó ń lé.
Kò ń ṣe Ẹ rò pé kò yé wọn mà.
Tìyá yẹn bẹ́ẹ̀. Àkóyé wọn o.
No, nǹkan tó ṣẹlẹ̀ ní pé wọ́n ti rí i pé obìnrin yẹn ò gbà, àwọn náà wá fẹ́ dàrú.
Ok, àdàgbàmọ́ kí wọ́n wá dàrú dáadáa, àdàgbàmọ́ dànù làwọn tí wọ́n bẹ́ẹ̀. Ṣe rí kíní kan ṣe Sákírù, bóyá lọ́ọ́ ń wo ìwà rẹ̀, ó fẹ́ fi dá lẹ́jọ́, because P&P nígbà tí ṣe ráwọn tó ń gbé ajé kalẹ̀ gan, ó yẹ kó yé yín bẹ́ẹ̀ yẹn láti gba kínní lọ́wọ́ èèyàn. Ṣé get kan tí mo sọ? Tó ń gbé ajé kalẹ̀, wọ́n máa ń bọ wọ́n bí ìgbà wọ́n ń bọ òòṣà ní lẹ́yìn ajé rẹ̀ tó ti gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tí wọ́n fi kú, tí ó fi kú ni ó máa ṣàdúrà fún ẹni tó gbé kinní yẹn lé lọ́wọ́. Ní tó jẹ́ pé for life ni tó bá ti rí gbà. Ọlọ́run wá ta ti Sákírù débi pé o tún wá ṣíwọ́, o tún na woman yìí, o ń gbowó lọ́wọ́ rẹ̀, o tún nà. Kò náà ló wá gbẹ́kẹ̀lé tó yẹn tó dá wọn lójú pé
Esma o ogun ẹ̀ ń ṣùọ̀ fún ni, kòun náà ò ṣe lásán.
Sure, because P&P tí ò bá sure fún, kò ní kí ẹni tó fẹ́ gba ewé lọ́wọ́ ẹ̀ kọ́ wá tún kì mọ́lẹ̀ kọ́ ọmọ nà án. Ṣé torí pé yẹn wá ń wọ́ ọmọ nìyẹn fi wá dọ̀dẹ̀ fún? Ọlọ́run ló máa ń sọmọ nà ó. Gẹ́gẹ́ bí ọkọ obìnrin olóyìnbó yẹn ṣe sọ, ó lè máa lo nǹkan gan tí ò bá fẹ́ kí woman yẹn bímọ fóun, ó ló mọ nǹkan tó ń wá, á ti máa lo nǹkan kó tó di pé ó lọ fi sperm kalẹ̀ níbi tí wọ́n ti ṣe nǹkan, so kò ní work out. Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ yọ Alájà Kùdí ni kí woman yẹn kó lọ sit right, kó mọ̀ jẹ́ wọ́n wá fi ògùn bóun sọ̀rọ̀, àbí káwọn kan àwọn ruffians kan wá máa pè é báwọn fẹ́ bá sọ̀rọ̀, because ọ̀kan lọ́mọ ó ti ba ayé ara rẹ̀ jẹ́ nígbà tó jẹ́ pé òun náà máa ń jókòó síbì kan, ó máa ń ba tèèyàn jẹ́ ni. Nígbà téèyàn bímọ fún ẹ, tó lọ bí tó ti ń ṣiṣẹ́, pé ìwé kan ló fi ń ṣiṣẹ́, tí wọ́n wá handcuff sẹ́ni yẹn lọ́wọ́. Ah, ẹni tó bá ní kànú ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìka gidi ń bẹ nínú ẹ̀. Ìka rẹ̀ yẹn náà ló wá ń kà sí lọ́lọ́run fi wá lé bárò ẹ̀yìn P&P. Ọlọ́run àmọ́ wò wá rẹ̀, ó fi dá lẹ́jọ́ ni. Mo fàsìkò yìí ṣàdúrà fún Alájà Kùdí. Ọlọ́run ó bá mi ṣàánú ẹ̀. Ilẹ̀ àánú Ọlọ́run ò kì í ṣú. Bí woman yẹn ṣe sọ, dandan kọ́ ni Amẹ́ríkà ni wọ́n ń pebi tó wà. Dandan kọ́ ni kó mú kó gba sperm ọkùnrin, kó mọ ọkùnrin. Àìmọye tó bá fẹ́ bímọ, á rí ẹ, á rí donor, wọ́n máa sanwó ẹ̀ ni, wọ́n dẹ̀ máa ṣe fún un, ó dẹ̀ máa work lágbára Ọlọ́run. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Kán kẹ́mi wọn sọ́dọ̀ Ọlọ́run. Ó wá ṣẹni ẹlẹ́ni dá láàbọ̀ ara, ó jí ó ní stroke, ó wá lòun ò kì í náyàn, ó wá na ẹni tó fẹ́ gba nǹkan bàbàrà lọ́wọ́ ẹ̀, ó wá kì í mọ́lẹ̀, ó wá nà. Ọlọ́run ó dọ̀ ọ́ lẹ́jọ́ tó bá fi tiẹ̀. P&P, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gọba. Anyways, á dúró ń bì ní ẹ̀ní. Oh, àwọn èèyàn sì ń pè wọlé. Ok, hello caller.
Hello.
Hello.
PMP, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú àtàárọ̀.
Yes sir.
Ṣe rí nǹkan tí èmi fẹ́ sọ sọ́rọ̀ yìí ni pé àtijọ́ tí aláyé ti dáyé láti máa ń gbàwé lọ́wọ́ ara wa. Yorùbá ń gbàwé lọ́wọ́ akátá, Ìgbò ń gbàwé lọ́wọ́ Yorùbá. But téèyàn bá fẹ́ gbàwé lọ́wọ́ èèyàn, èèyàn máa fi sùúrù bá ẹni tó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀ lónìí. Ọ̀kan lọ́mọ rò pé ọpọlọ gbòòrò náà fi ń gbàwé l'Amẹ́ríkà.
Ń ṣe ọpọlọ ògbóró náà fi ń gbàwé l'Amẹ́ríkà. Nǹkan kan tẹ́mi fẹ́ sọ fún yín ni pé tí woman tó ń pè ní Kúdí yẹn tó ń bá ti ṣe tán pé àwọn ò ṣe mọ́, nǹkan kékeré náà nìyí láti ṣe nǹkan kékeré bọ́. Nǹkan yẹn màá sọ fún yín. Ṣé ẹ lè gbé mi kúrò ní online kí n sọ nǹkan yẹn fún yín?
Ẹ jẹ́ n wò náà wọ́n bọ̀. Ah. Unfortunately, fóònù yóò máa wọ, kò lè kúrò ní speaker.
Ah,
Ẹ máa ẹ lè send ẹ tẹ́ ẹ bá sọ̀rọ̀ tán, ẹ kàn send ẹ.
Ok, tí n bá ti ṣe tán, tí n bá máa send ẹ̀ sí yín.
Ẹ yẹ.
Má worry, màá send ẹ̀. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan sir.
Yeah.
All right, sir. Yeah. Èèyàn kan pè wọlé nsìn, mo cut, but tí wọ́n bá pè wọlé àgbẹ̀. Hello.
Hello.
Hello, ẹ káalẹ́ sir.
Yeah, ẹ kálẹ́ o, bí àfi.
Yes, sir. Yes, sir.
Yes, sir. Mo kọ́kọ́ fẹ́ ṣe àdúrà fún yín ni. Gbogbo nǹkan ní yín kò ní dìbàjẹ́.
Àmín sir.
Àwọn ọmọ ni, ìyàwó ni, dúkìá tó ń mí ni, Ọlọ́run ní fìbàjẹ́ kan.
Àmín sir.
Èyí tí ò mí nínú gbogbo nǹkan yín náà, Ọlọ́run ní fìbàjẹ́ kan. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn fún wa.
Àmín sir.
Because nǹkan kan tí mo kọ́ fẹ́ sọ ni wípé ṣe rí ẹni tí ó bá sọ pé kó dáa fún Ṣakiru, ẹni yìí ò ń ṣe abiyamọ gidi. Ṣẹlẹ̀ rí nemesis ni ohun tí èèyàn bá ṣe, èèyàn máa yẹ kí ni èèyàn máa gbìn, èyí tí èèyàn bá gbìn èèyàn máa ká rádà. Kò sí kan tí èèyàn bá ṣe láyé èèyàn máa ká. Táwọn àwọn èèyàn ti gbàgbé ni bóyá táwọn èèyàn bá flashback last year, last 2 years, 3 years ago, 4 years ago, ó ní gbogbo àwọn family tí olórí burúkú ọ̀bọ yìí tó ti wọ́n ṣẹ̀ sí lórí social media.
Bẹ́ẹ̀ ni, a sọ lánàá.
Ó ní gbogbo àwọn family tó ti kọwọ́ bọ̀, tó ti kọwọ́ bọ̀, tó ti kọwọ́ bọ̀, tó ti kọwọ́ bọ̀ wọn.
A ní a sọ ní àná.
So tí nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀ sí ẹni tó bá sọ pé kọ́ má deport Ṣakiru, ẹni yòó kò ní láti pọ̀tọ́ dáadáa. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ìlú òyìnbó náà la wà.
Bẹ́ẹ̀ ni.
Kí lèèyàn fi ń brag pé èèyàn máa ń lu òyìnbó àbí kọ́ lọ́sà tó máa ṣe gbọ́ everybody?
Bẹ́ẹ̀ ni.
Oníkálukú ló mọ ọ̀nà kan àbọ̀nà kejì tó fi níwèé níbi tó wà.
Bẹ́ẹ̀ ni.
So tí wọ́n bá wá tí wọ́n lọ pé o fẹ́ take advantage arábìnrin yìí tó dẹ̀ fi pé wàá wá jẹ lọ bẹ́ẹ̀, kò possible o. Kó dẹ̀ máa gbọ́ ibi tó bá wà, kó máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣakiru, Ọlọ́run á wọlá sọ́mọ̀ méje ilẹ̀ méje, Ọlọ́run á wọlá ájẹlẹ̀bẹ́ẹ̀, Ọlọ́run á wọlá Jerusalem, Ọlọ́run á wọlá gbogbo abiyamọ tó ń sunkún pé àwọn fẹ́ bímọ tọ́lọ́run lè fún wọn lọ́mọ bí. Ṣakiru, wọ́n máa deport sí Amẹ́ríkà tó wà yẹn ni.
Ẹ̀mí ni ẹ̀ wá ní o.
Wọ́n máa deport ẹ lamẹ́ríkà tó wà yẹn ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àyàfi tó o bá fọwọ́ pa arábìnrin yìí nìkan ni o. Làdúrà tí mo ṣe yìí ò níṣẹ́ o. Àyàfi tí o bá fọwọ́ kàn wípé ọwọ́ ẹ̀ ò kan arábìnrin, pé o ò ná rárá, wípé ọgbìn yẹn ń parọ́ ni, èkó níṣẹ̀lẹ̀ bọ̀. Tó bá jẹ́ wípé tòótọ́ ni wípé o fi ọwọ́ ẹ̀ kan arábìnrin yìí, Ṣakiru, bó lo 10 years lamẹ́ríkà, bó lo 20 years lamẹ́ríkà, wọ́n máa deport ẹ lọ́jọ́ kan ni. Because gbogbo aburú tó ti ṣe fún ilé onílé, ìdílé onídìílé, tó ti dalé wọn rú, tó ti bọ̀nà wọn jẹ́, Ọlọ́run àwọlá àkọ́ tó ṣe yìí, Ọlọ́run àwọlá bí mo ṣe ń ṣàdúrà yìí kí arábìnrin tí wọ́n sọ yìí, mi ì mọ̀ rí, mi ì rí rí, mi ì bá sọ̀rọ̀ rí, ṣùgbọ́n orí mídíà yìí náà la ti ń gbogbo nǹkan tí wọ́n náà ti ṣe fáwọn èèyàn tó tún wá ń jàǹbá obìnrin yìí. Ọlọ́run àwọlá pé arábìnrin yìí ò bímọ. Èmi tí mo sọ̀rọ̀, mo ti bímọ, mo dẹ̀ mọ what it takes láti mọ̀ pé kíyàn ṣe kí ni, kíyàn lóyún, kíyàn tó bímọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wàá mọ value ẹ̀. Ọlọ́run.
Á wá wọlá yẹn sẹ́, Ọlọ́run á wọlá sọ́nà méje, ilẹ̀ méje, Jerusalem, Mecca, táwọn èèyàn ti lọ ń jọ́sìn fọlọ́run, gbogbo nǹkan tó bá òkú ṣe l'Amẹ́ríkà máa dìpọ́tẹ̀ lọ sí Nàìjíríà ni. Ọlá àṣẹ Ọlọ́run, mi ì lè sọ̀rọ̀ kó má ṣe o. Bí mo ṣe rí bẹ́ẹ̀, àwọ̀ àwọ̀ mọ́, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Bí àfi à ń gbádùn yín, ẹ ṣé.
Ẹ ṣé gan sir. Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́ o, kí wọ́n fi ẹ kú àtàárọ̀.
Yes sir.
Ẹ jẹ́ kí n ṣe ní sharp sharp.
Okay.
Ẹ máa lè lọ sùn, ẹ ti try gan.
Bẹ́ẹ̀ ni.
From the
Àgbẹ̀yọ kan sí lẹ́yìn yín, èèyàn kan ń pè, àgbé sí lẹ́yìn yín, àwa lọ sùn.
Ẹ máa ṣe sharp sharp.
Ok.
Ṣé rí, from the look of things, èmi rí fear written all over her. She's really scared of that idiot. Mo dẹ̀ mọ reason tó fi ń bẹ̀rù, ṣé mo level tó ń fi bẹ̀rẹ̀, àfa level tó gbé sí. Ṣẹlẹ̀ mẹ́ kó bí yẹn náà, ó dà kó believe too much nínú gbogbo àwọn nǹkan táwọn àfa yẹn máa ń sọ. Tẹ bá dẹ̀ wọ àwọn kókọ́sì àwọn àfa tí Ṣakiru wà pẹ̀lú, ẹ máa rí pé bàbá ńlá wèrè ní gbogbo wọn. Bí kán máa ṣàṣàwọn èèyàn oníjàlá bí yẹn. Ṣẹlẹ̀ mọ́ yẹn máa ń dáyàjá àwọn obìnrin. But anyway, àwọn tó sì máa fa dáyàjá náà nìyẹn. Àwọn tá a fi ń sọ fún gbogbo náà nìyẹn pé kán so mọ́tà wíìdì. Kán máa jẹ́ káwọn idiots kan máa, àwọn riffraff kan táwọn understand Islam tán pẹ̀lú àwọn láàfà kan máa misguide wọn. Anyway, that's by the way. Anyway, kó máa bẹ̀rù ṣá, because tí ò bá máa bẹ̀rù ni, irú ọ̀dẹ̀ Ṣakiru yẹn, irú show tó ṣe lónìí yẹn, kò ní ní confidence láti ṣe, ọkàn ẹ̀ balẹ̀ gan. At the same time, bó ṣe ń play game bí pọ́kàn balẹ̀ yẹn náà, ó ń bẹ̀rù gan. Because we all know what is obtainable in America. Tí ọ̀rọ̀ bá rí báyìí, gẹ́gẹ́ bí caller kan ṣe pè lẹ́ẹ̀kan, it will get to a point tí ó kó má sign, because tó bá fi lè sign, fi ṣe ẹ̀sìn.
Ẹ Ẹ message WhatsApp number ẹ yẹn, máa sọ̀rọ̀ lọ sir.
Ok, tó bá fi lè sign kínní yẹn, Ṣakiru máa fi ṣe bàbá ńlá ẹ̀sìn èyí tí ò ṣeré láyé. Ṣé ẹ mọ̀ pé gbogbo èyí tí ò sọ̀rọ̀ tó ní "I don't have anything to say", ẹ mọ̀ pẹ̀lú òyìnbó bọ́ọ̀lù kí tó ń sọ yẹn náà, you get?
Bẹ́ẹ̀ni.
Tí ó bá fi lọ sign ẹ̀, she will never forgive herself, because Shakiru tá a mọ̀ ni, we all know now, ẹni tó ní 2 years, mi tẹ́ ẹ̀ mọ̀ pé 2 years gan ló ní. I was thinking nípò tẹ̀sí ní blue pill ni. Ó stupid o. Ah, ó jayé ju ẹni tó ní blue pill lọ in terms of ẹnu ẹnu pọ̀. Ìwọ tó tiẹ̀ tí ẹsẹ̀ ò tí ì dó ní Amẹ́ríkà ló ń trace ìwé ìgbélú èèyàn kan ní UK. Ṣé pé bọ̀bọ̀ yẹn stupid gan, àwọn ẹ̀ máa ń kà ní.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ ò múlẹ̀ náà, just 2 years, oh my goodness.
Ó dẹ̀ lọ ń trace ti document èèyàn UK.
Ẹlòmíì ní UK láti kò tí ń ṣe Amẹ́ríkà ó ní UK. Even Amẹ́ríkà kò gbọdọ̀ try ẹ̀ ká tó wá sọ ní UK, because wọ́n kò tẹ̀ tí mọ bearing ara ẹ̀. But as Allah we have it, here we are. Ó ti wà ní one chance báyìí, and I hope he dance to the trouble that he has really sought for. Ó dẹ̀ máa rí. That's the number by the way. Kí woman má try kó má sign ẹ̀. Tó bá sign ẹ̀, ṣe rí BP woman yẹn á ga ju 400 over 20 to 200 lọ. Ṣe mọ ẹ̀mí náà mo bí Ṣakiru ṣe máa ń ṣe náà, tágbára bá tẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n gbé 2 years wà lọ́wọ́ ẹ̀ ló ń ṣe báyẹn. Tágbára bá tẹ̀ lọ́wọ́, ó ti tán nìyẹn. Kí woman yẹn gbàgbé ẹ̀, ó máa padà, ó máa finish woman yẹn sincerely. Kí woman máa bẹ̀rù, kò sí nǹkan tó lè fi ṣe.
Ẹ inbox WhatsApp number yìí. Mò ń gbọ́ yín sir.
Okay. Now, then another thing tún ni ṣẹ́rí ti woman dìdìrín tó máa ń sọ̀rọ̀ pàtó bò yẹn. That woman need to be, I don't know. Ṣẹ́rí àwọn ẹlòmíì wà mí mọ́ àwọn nǹkan tó ń wò mí mọ́ bóyá manage pass o tó fi sọ́gbọ̀n mental nurse, because òun gangan fúnra ẹ̀, she supposed to be in asylum herself. Ó yẹ ká máa take care ni, because ó ní some undiagnosed mental issues. Sincerely speaking, you are this person, when people come to you, tó bá yẹ pé rọ̀rọ̀ báyìí ni ìwọ wàá sáré gbé wọ medical kínní, ó máa ń sàwọn ìbò kan á kàn máa dáwọ̀ ẹ̀. She must be so, ó máa irú ẹ fídíò irú tí sister Aunty Kudi yẹn tí ò ti lè sọ̀rọ̀ dáadáa yẹn, á ti máa analyse fídíò yẹn pé ẹ ti rí pé wọ́n yẹn ó ti ní some psycho mental issue, ó ti ní paraporosis. Ẹ mọ̀ pé a máa fọ̀ àwọn, kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣe ẹ́, ó ṣàbẹ̀ fọ̀ mí kò lọ school. Meanwhile, ó dé tọ̀dọ̀ yín sìn, ẹ wo bóyá manipulate. You are now blaming the woman, the victim. You are blaming the vulnerable here, and you claim to be standing for the vulnerables. Ah, woman yìí ó need help. Òun gangan ló yẹ kó wà ní asylum kan máa tọ́jú ẹ̀. She is suffering from undiagnosed psychosis. That's wow. Ṣẹ̀wárí ya Ìyá àgbáwèrè làwọn yẹn ti wọn, ìyá casket àgbáwèrè ni wọn, àwọn yẹn senior mi tí mo sì ń wá. Ẹ mọ̀ pé wọ́n ní ìpàdé àgbàlagbà lọ́nà ẹni kó ya ẹni ní àká ẹ. Ẹ mọ̀ pé ìyá wèrè dàgbà ni ṣe ti pé ó clear sí pé ìyá casket ìyá wèrè dàgbà ni. Ẹ mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan ní ẹ bá wọn wí pé wọ́n ti dàgbà yìí gbígba kéré pé bí àwọn ẹni pọ́ṣọ̀ wọn ẹ correct, because ká ní wọn ya wèrè láti kékeré ni wọn ní máa display madness of this magnitude at this age. Ẹni dàgbà sí ni madness wọn grow sí, and it's so unfortunate. Well, problem tí wọn ní ẹ bọ̀ èmi láyé mọ̀ kan tí wọ́n máa tí mo wá láìkí mo gbọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, Ṣẹ́rí àti Yínká àti ìyá Kẹsẹ̀t àti àgbèrò kan tó wà France yẹn, kí ló ń pè é, adarí pọ́n kan báyẹn.
Ṣé Gíríngòrì?
Gíríngòrì máa dá fún yín ọjà mi. Ṣe rá mẹ́ta, èmi láìkí bó ń ṣe yẹn o, mo fẹ́ kọ́ máa fún kúrì jẹ. Ẹ mọ oríṣi mo sọ lẹ́yìn pé I want her to have that confidence. Ṣé àwọn ẹgbẹ́ wọn fún jẹ, I want her to build that confidence. Ẹ mọ̀ tó máa ń bẹ̀ ó lè lọ fall for their
Bíbẹ̀.
Ẹ Yínká, ẹ Ìyá Kẹsẹ̀t àti Legacy, má listen, ẹ má gbọ́ nǹkan tí mo sọ. Ẹ jọ̀ọ́, ẹ má bú lọ o, ẹ má lọ bẹ́ẹ̀ o, because mo ẹgbẹ́ máa ń dà pé ààrẹ ṣì ń já bákan bákan, kọ́ máa bú lọ so that she will have that confidence to stand on her feet and do the needful. It's a matter of time, wọ́n máa padà send letter sí wèrè yẹn, wọ́n á dẹ̀ sọ fún pé kó máa lọ. In the next 5 years, tí wọ́n bá tí ọwọ́ àwọn olómi tútù bá tẹ̀ o pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣé gan sir. Ẹ yẹ ń gbé last call kí n lè lọ sùn. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà máa fún ìyá yẹn ní confidence.
Ok, wọ́n á gbọ́ sir.
Hello, PRP.
Hello sir.
Ẹ kálẹ̀.
Ẹ káalẹ́ sir.
Ah, inú mi dùn bí ṣe ráyè wọlé o.
Ẹ̀yin ni last caller.
Yeah. Okay. PRP, ẹ bá mi gbé fóònù fún Shakiru. Shakiru gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó ń gbọ́, ó ń gbọ́.
Ẹ ti gbé fún ẹ.
Ó ń gbọ́.
Òun mo fẹ́ bóun sọ̀rọ̀, màá kọ́ advice lady yẹn pẹ̀lú nǹkan díẹ̀. Ṣe rí, àkọ́kọ́ ń bẹ̀ ni pé tí èèyàn bá believe pé òun ní nǹkan kan lọ́wọ́ tóun lè fi báyé everybody àbí anybody jẹ́, kẹ́ni ẹ máa wò ó pé Ọlọ́run wà. Èmi believe pé kò sí owó téèyàn lè ní láyé yìí tó máa ní àgbàná kan wọbẹ̀, ó jẹ, ó jẹ, ó jẹ kù, ó kúrò ń bẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ gba ọlá yẹn lọ́wọ́ olówó yẹn, á gbà láàrin ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni.
Kò sí bówó yẹn ṣe lè pọ̀ tó. Ṣé wá rí èèyàn méjì lèmi believe. Ṣẹ́rẹ́ ẹni tó má dáadáa ní ẹni tó gbébọn dání, mi ì rò pé bóyá yẹ kéèyàn bẹ̀rù wọn tó èèyàn tó lè tó jẹ́ pé tẹ́ni ẹ bá sọ ọ̀rọ̀ méjì jáde lẹ́nu, kéèyàn sá fún ẹni yẹn ju ẹni tí èèyàn bá rí ìbọn lọ́wọ́ lọ. Ẹni àkọ́kọ́ lẹni tó ní pé òun ò ní olùbáwí, kò sí, òun ò lólùbáwí. Guy yìí ti sọ rí pé òun ò ní olùbáwí kankan láyé yìí, òun ò rẹni tó lè bóun wí. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá sọ ni pé ó lóun ò ní kankan láti lose láyé. Irú ẹni bẹ́ẹ̀, téèyàn bá fẹ́ bá irú ẹni bẹ́ẹ̀ jà, téèyàn bá make irú words méjì yẹn jáde lẹ́nu, ó yẹ kéèyàn sá fún ẹni yẹn. Èèyàn méjì tó bá, téèyàn kan bá sọ ọ̀rọ̀ méjì yẹn, kéèyàn sá fún ẹni yẹn. Èèyàn tí ẹ gbọ́dọ̀ bá ní nǹkan kan ṣe mọ́, because káyé ẹni tó ń bá rìn tó bá bàjẹ́, kò sí nǹkan kan tó lè jọ lójú. Ẹni yẹn ò lè ní sympathy fún anything nípa èèyàn. Ìyẹn wá kúrò bẹ́ẹ̀. Àmọ̀ràn tí mo rò pé bóyá mo fẹ́ gba, bóyá mo dẹ̀ mọ̀ pé mọ̀ ìtọ́ra Amẹ́ríkà ló wà. Àwa yìí, oríire ló ní o, ò mọ̀ ó ní mo ṣe ní kó gbé fóònù fún ẹ. Oríire òun lórí o dẹ̀ fẹ́ fayọ̀ bàjẹ́ sórí kéèyàn wà lórí social media, kí lágbájá máa hèlè, káwọn èèyàn kan nílọrin kan máa fún ẹ lóyè, kan máa ṣe kinní kan, kó wá rò pé torí ẹ̀ ó ti tó tán. Ẹni tó wà lọ́wọ́ ẹ yìí, ẹ̀mí ló fẹ́ gbélé ẹ lọ́wọ́, ẹ̀mí, life ló fẹ́ gbélé ẹ lọ́wọ́. Nǹkan tó fi jẹ́ ipò wà l'Amẹ́ríkà, tó fi ń dunnú, tó fi ń ṣe gbogbo ẹ̀, tó ń lọ, tó ń bọ̀, tínú ẹ̀ ń dùn láàárọ̀, tó ń dùn lọ́sàn-án, tó ń dùn lálẹ́, ọwọ́ ẹni yìí ló wà. Àwa jẹ̀yà rí, à lọ party, tá a bá ń bọ̀, agbádá inú snow.
Ìgbà míì, Ọlọ́run ló máa nípa agbádá ni mo wọ̀ nínú snow, wá tì mí mọ́ta. Agbádá ni máa fi ṣaṣọ bóra, agbádá ni máa fi ṣaṣọ bóra. Fìlà mi kò sí kí fìlà yẹn tight mọ́ mi lórí, màá fa fìlà yẹn tó máa bo etí mi torí ẹ̀kọ́ èèyàn ní feel kankan létí ẹ̀ mọ́. Èmi ni màá tún pe ọlọ́pàá yìí pé wọ́n tì mí mọ́ta. Tọ́lọ́pàá bá tún dé, tó bá kanlẹ̀kùn, tó kanlẹ̀kùn, tó ṣí, tẹ́ni yẹn ṣílẹ̀kùn fún mi, ọlọ́pàá tún sọ pé ṣé mo fẹ́ sùn. Òun nìkan tọmọbìnrin yẹn ṣe táwọn èèyàn kan ń rò pé ẹ kí ló dé tó ṣe pé ẹ kí ló dé tó ṣe ní pé kọ́lọ́pàá padà ẹ ní pé kì í ṣe kinní kan gbá kan àwùkọ tó ráwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọbìnrin yẹn, ó ní good heart gan o, ó ní very good heart, is a God fearing woman. Àwa ló ń fìyà jẹ, a tún pe ọlọ́pàá, ọlọ́pàá tún dé, kọ́kọ́ sílẹ̀kùn ká wọlé ni. Ọlọ́pàá ní sáfẹ́ press charges. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú lóbìnrin yẹn nìyẹn o. Ó ní ẹ wọ́n wá mú case yẹn, wọ́n wà dà because obìnrin yẹn sọ pé òun ò press charges. Ó mọ̀ pé ayé ẹ bàjẹ́ nìyẹn. Àwọn èèyàn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Pause and ponder. Wọn ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tóbìnrin yẹn fi sọ wípé ipe kọ́ máa ipe òun ṣèṣì pé nǹkan kan ṣòun ní mí get ibẹ̀ yẹn dáadáa.
Ẹ ó ní nǹkan kan ṣòun ni, pé òun kọ́ ló ṣe, pé kò ṣe nǹkan kan.
Obìnrin yẹn bí tiẹ̀ ní because ẹ̀wọ̀n ní ayé ẹ̀ ní kóbìnrin yẹn tiẹ̀ wá sọ pé òun fẹ́ ṣèwé fún, kò ní rí ìwé gbà ní ayé ẹ̀ mọ́. Kóbìnrin yẹn kó tún wá sọ fún pé òun fẹ́ ṣe fún, kò ní rí ìgbà ní ayé ẹ̀ mọ́.
Ó tún ṣe nǹkan kan fọ́mọ obìnrin yìí. Ọmọbìnrin yìí, mo rò pé kò tètè dé, right? Ó wá lock ẹ̀ mọ́ta, ó tún lock ẹ̀ mọ́ta sínú òtútù.
Àní ọ̀kan lọmọ ló yẹ kó máa go through gbogbo nǹkan tó ń ṣe fọ́mọ obìnrin yẹn. Pause and ponder. Àníjọ́ tèmi, ìjọ ti tọ̀dọ̀ tèmi minus bí -5, agbádá ni mo fi, agbádá mi ò fi lọ́wọ́ mi mọ́. Shoe tí mo wọ̀ gan, gbogbo shoe gan mi ò fi lẹ́sẹ̀ mi mọ́. Agbádá ni mo fi wé ara fìlà tó jẹ́ mo ya fìlà. Ṣé mo bí fìlà ẹ̀ ṣe ya nínú ìtó wà nínú mọ́tò tó ṣòǹgbà kan kí fìlà yìí, mo wá ya fìlà yẹn kí fìlà yẹn lè wọ̀ mí ní orí, mo fi bo etí mi. Etí mi ọwọ́ mi ò fìlà etí mi mọ́. Ní nǹkan tó yẹ kí idiot máa go through, kó tún máa bẹ́ẹ̀ pé àlọ́ ṣe nínú snow tó jẹ́ ẹ̀sùn lánàá, mo gbádùn ẹ̀, ó ṣe ìyàwó mi. Idiot ni gbogbo yìí kò gbọ́ sórí gbogbo àwọn fáàtì ni mo sọ fún yín. Ọlọ́pàá tún dé, mo tún àní mo tún sọ fọlọ́pàá pé everything wà okay, everything wà okay, pé kinní kan mo tún wọlé. Many things like that, many things like that. Tó yẹ kó máa bẹ ọmọbìnrin yìí kó máa bọ́. Èmi àlẹ́ lòmí wọ́n á fún ní ìgbà tí tó bá tún dọ̀la, á tún lọ sí store, á lọ ra flower fún ìgbà tí yẹn pé this is trophy for the slap you gave me yesterday, this is your trophy. Á tún gbé jáde pé sọmọ pé nígbà tó gbá mi létí lánàá yẹn, ṣe ní ṣe brain mi reset, àṣé mo ti ya wèrè mi. Nǹkan tó sọ ní ìgbà tí tó fún mi yẹn, òun ló jẹ́ kó rí mi pé nǹkan tó bá mi sọ òótọ́ ni. Fact ni mo sọ fún yìí, fact ni mo sọ fún yìí. Ìwọ wá rí opportunity yẹn sórí nǹkan tí mo kàn rí kó ṣe ni pé ó believe pé torí pé ní ìjẹ́ Yorùbá, Yorùbá ní ayé tó máa fi kùn ẹ́, ayé tí Yorùbá mi máa fi kùn àwọn ẹlòmíì wà tó yẹ pé tó bá rí Yorùbá ẹgbẹ́ wọn, wọ́n prefer káwọn lọ rí àwọn ọmọ ìlú yẹn ju pé káwọn bá àwọn Yorùbá ṣe níbi táwọn míì burú sí. Ó wá ríru obìnrin báyìí, ó wá market ẹ̀ because she is so simple. Ìwọ wá gbọ́, máa wo àtúbọ̀tán, máa wo repercussion àwọn nǹkan tó ti ṣe. Saheed Shittu olóò máa bàwí ẹ̀jẹ̀. Alifulani ó ní òní jẹ́ kó wọ Amẹ́ríkà mọ́. Àbúrò Malam Yusuf, gbogbo everything tó concern life èèyàn ló ń tọwọ́ bọ̀, ló ń tọwọ́ bọ̀, ló ń tọwọ́ bọ̀. Ó dẹ̀ mọ importance nǹkan tó wọ́tá everybody ń lé nílùú yìí. Wàá dẹ̀ máa ṣe, àá dẹ̀ máa wù ẹ́, àá dẹ̀ tún máa sọ fún ẹ, wàá máa ní pé kò sí anybody tó lè bẹ ẹ sọ, kò sí anybody tó lè pè ẹ́, tó lè gbọ́. Sórí gbogbo àwọn nǹkan tó ń ṣe everybody èlẹ̀ yìí kò ń ṣèwà. A lot of them, wọn ò lè jẹ́ kọ́ ọmọ wọn ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọn ò lè jẹ́ kọ́ ọmọ wọn ṣe. Ṣe rí nǹkan tèmi kàn lè sọ fún ni wípé ṣe ẹ èèyàn kan máa gbàwé, èèyàn kan máa èèyàn ẹ ó fẹ́ gbàwé kan, ó fẹ́ ṣe kinní kan, ẹ kinní kan. Ṣe nǹkan tí kan máa sọ, pause and ponder.
Sir.
Wọ́n ní ọmọ ẹni ò lè burú títí ká fi fẹ́ kùn pàjẹ́. Tí a bá wo ti man, tá a bá wo ti aṣièrè, ẹ jẹ́ ká ro ti tàwọn ọmọ ẹ̀. Èmi ò ní pé kí woman yẹn kó continue pẹ̀lú nǹkan tó ń bá ṣe, but ìyẹn ò ní pé ká tún bá ayé ẹ̀jẹ̀ mọ́ èyí tó ti wà nílẹ̀. Ṣẹ́rí ọdún 2 tó wà lọ́wọ́ yẹn, eventually tó bá ti expire náà, ó ti tán, kò sí nǹkan tó fẹ́ ṣe. Tọdún 2 yẹn bá ti lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe. Wọn ò ní ìdá àti kọ́, wọn ò ní ìdí pé kinní kan tóbìnrin yẹn ò bá pè ná, ó kàn lè máa renew ẹ̀, ó kàn lè máa renew ọdún 2 yẹn fún wọn, á kàn máa renew ọdún 2 yẹn. Fí ẹ̀dẹ̀ máa wà fóun náà láti jáde síta, kò ní lè jáde síta mọ́ ni. Ẹ má yẹ ká ba ayé ẹ̀jẹ̀ mọ́ èyí tó ti wà ńlẹ̀. Tọmọbìnrin yẹn bá wá tó bá rò mí kàn sọ ni o, tó bá rò pé bóyá òun fẹ́ ṣe àánú fún, bóyá àwọn èèyàn kan pè, àwọn gbá kan pè, gbogbo owó tí ọmọbìnrin yìí ti ṣírò kọ́kàn lọ́mọ sọ fún, she cannot lose in two ways. Gbogbo owó tọmọbìnrin ti ṣírò, tó bá tún fẹ́ fi èlé sí fún, mo believe pé ó yẹ kó lè fi sí fún. Èèyàn sick, ìwọ kọ́ ló ra mọ́tò yìí fún. Ah, bọ̀bọ́ yìí máa ní luck o. Àwọn tó wà ń bí, wọ́n á tún ra mọ́tò fún ẹni yẹn, wọ́n á tún ra mọ́tò fún ẹni yẹn. Ẹni yẹn wọ́n tún lè lọ park mọ́tò yẹn síbi tó máa ti tó mọ́tò yẹn tó ló fẹ́ fìyà jẹ ẹni yẹn sẹ́. Wọ́n á tún tó mọ́tò yẹn sẹ́, á tún sọ fún wọn pé kó lọ gba mọ́tò yẹn wá fún òun. Tí wọ́n bí bàbá ńlá kú ẹni kó má gbà. Obìnrin yìí wá bóyá ó sick àbí nǹkan kan nínú fídíò tí mo gbọ́, ó dẹ̀ mọ̀ pé ó ń san car note. Ṣé 2 months ló fi sick ni tí ò lè help ọmọbìnrin láti san car note yẹn, débi wípé wọ́n tún wá gbé mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀? Ibẹ̀ yẹn wà tọ́ṣì náà. Ẹni tí ò bá wà tó jẹ́ pé ó máa lọ máa gbé ní, ó máa lọ máa gbé lọ hospital, wàá máa gbé wálé, wàá máa bẹ́, wàá máa tì í lẹ́ni tó yẹ kó máa fìgbà tí jí ẹ láàárọ̀, kó máa fún ẹ ní ìpàlá ọlọ́sàn, kó máa kó blálàbù ẹ lálẹ́, kó máa sọ pé, "Thank you, my love, I enjoy it, I take a raw body." Ó dẹ̀ mọ gbogbo nǹkan táwọn èèyàn ń go through. Ìwọ bọ̀bọ̀ yìí, àwọn wicked o, ó wicked gan o. Wàá máa ní ọmọ líle, ọmọ líle, ọmọ líle. Lọ bèrè lọ́wọ́ àwọn tó ń bá rìn yìí náà, gbogbo àwọn ọmọ onímọ́tò tó ń bá rìn, bọ́ ṣe láwọn ya wèrè sí. Ṣé wọ́n rí a lot of them wọn tó gbàwé? Ó rí pé wọ́n jẹ́ tún bí báyìí ni? Ṣé ò rí bọ́ ṣe ń ṣe pẹ̀lú àwọn ìyàwó wọn ni?
In fact, Ṣẹ́mọ̀ ẹja sọ pé ó ń yọ̀ ni.
Ìwọ jọ ọmọ líle. Ẹ tó wá jọmọ líle, kò ló olóòjọ́ ọmọ líle, ọmọ líle bọ́bọ́ yóò lè.
In fact, ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ ń sìn, àwọn náà lọ ronú pa ẹ̀. Show yìí ti pé 3 hours. Mo dẹ̀ ti ní ẹ̀yin máa fi ṣe last.
Ẹ kó jókòó, kó ṣàlọ bẹ́ẹ̀ ẹ fi ilẹ̀. Ọlọ́run á ṣe ẹjọ́ torí Ọlọ́run ẹ bàjẹ́ ju báyìí lọ.
Èmi kọ́ mo fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Èmi kàn ń sọ yìí tá a rí ni.
Ọlọ́run fẹ́ bá ayé ara ẹ̀ jẹ́. Ọlọ́run fẹ́ bá ayé ara ẹ̀ jẹ́.
Anyway, ẹ ṣé gan sir.
All right.
Á tún máa sọ̀rọ̀ sir.
All right.
Ẹ ṣé sir, ó dà o sir. Anyway, ibi báyìí ni a ti dúró. A continue tó bá di ọ̀la, tó bá dè ní tílẹ̀ bá mọ́ dáadáa, tọ́lọ́run bá ti jí wa sáyé padà. Anyway, ìyá Kẹsẹ̀t, mo tún ṣe ń padà bọ̀ torí ńgbà míì wà, ara nǹkan tí wọ́n máa ń sọ fún yín láti kékeré nìyẹn. Àgbà tẹ́ ẹ bá rí pé ó gọ̀, pé ó dàgbà ó sì gọ̀, àti kékeré ló ti gọ̀.